Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́ gist tèní tí a gbọ́? Wọ́n ní àwọn family àǹtí Wahe, wọ́n ní wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Dèjì of Àkúrẹ́ o, wípé wọ́n ní shop àǹtí Wahe tó wà ní London, wípé ṣe ni iná sọ níbẹ̀, wípé ṣe ni eruku iná ló bo gbogbo bẹ̀. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní ó dẹ̀ fẹ́ máa accuse Queen Naomi wípé wọ́n mọ nǹkan nípa ẹ̀. Wọ́n ní bí bàbá wa Dèjì of Àkúrẹ́ bó ṣe pe Queen Naomi nìyẹn. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní Queen Naomi wọ́n dẹ̀ bá bàbá wa sọ̀rọ̀ wípé àwọn ò ṣe nǹkan kan fún àǹtí Wahe, wípé gbogbo nǹkan táwọn ń ṣe òní pé àwọn ń gbàdúrà, pé àdúrà làwọn ń gbà, wípé àdúrà dé ló ń gbà, agbára kì í gbà, wípé kí ló dé tí àwọn fẹ́ ṣe ibi fún àǹtí Wahe, pé in fact gan àdúrà táwọn ń gbà, fasting and prayer ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé téèyàn bá ń gbàdúrà, fasting and prayer, ah, àdúrà tó lágbára ni. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bàbá wa dẹ̀ pé àǹtí Wahe pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, kí ló ṣe fún Queen Naomi? Wọ́n ní kò sọ̀rọ̀. Wọ́n ní bàbá wa Dèjì of Àkúrẹ́, wọ́n ní ó dàbí ẹni pé wọ́n fẹ́ attack Queen Naomi ni nǹkan tí àwọn rí. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ wọ inú gist tèní. Ẹ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.
Mashola Gist TV àtúndé, Mashola Gist TV àtúndé, àtúndé bí a ṣe ń dé. Àkí ọmọdé, àkí àgbà, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola dé o, àtúndé, àgbétutù dé, àgbétutù dé, àmú gist alálùbáríkà wá fún yín lórí public gist, lórí royal gist, lórí celebrate gist. Mashola túndé o, àtúndé, Mashola Gist TV àtúndé.
Ẹ̀yin aráalé, bí a ṣe gbọ́ nìyẹn o. Wọ́n ní àǹtí wa àti àwọn family wọn, wọ́n ní wọ́n lọ sọ́dọ̀ bàbá wa Dèjì of Àkúrẹ́, wípé wọ́n ń sọ wípé Queen Naomi mọ̀ nípa bí iná bó ṣe gba shop àwọn ní London. Wọ́n ní bàbá wa dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ àwọn ní Queen Naomi o. Àwọn dẹ̀ mọ nǹkan tí Queen Naomi lè ṣe, wípé Queen Naomi ò ń ṣe irú èèyàn báyẹn. Ṣùgbọ́n ìgbà tí wọ́n pe Queen Naomi, Queen Naomi sọ fún wọn pé àwọn ò ní anything ṣe pẹ̀lú àǹtí Wahe, páwọn ò tiẹ̀ rí ọ̀rọ̀ àǹtí Wahe rò rárá, wípé àdúrà nìkan ni àwọn ń gbà, wípé àdúrà táwọn dẹ̀ ń gbà, fasting and prayer ni. Ẹ̀yin náà mọ̀ pé ẹni tó bá fẹ́ dojúkọ wá, ó ṣe dandan tó bá jẹ́ ọmọ Ọlọ́run kí Ọlọ́run dojúkọ ẹni yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Ọlọ́run ló ń gbèjà Queen Naomi jà o, kì í ṣe mímọ̀ ṣe wọn o. Wọ́n ní gbogbo family wọn ni wọ́n ń bẹ Queen Naomi pé kí wọ́n má bínú, kí wọ́n fi ọwọ́ wọ́nú, kí wọ́n jẹ́ kó tán nínú wọn. Queen Naomi láwọn ò bínú sí àǹtí Wahe o, wípé àwọn ti forgive àǹtí Wahe, wípé ṣùgbọ́n kí àǹtí Wahe jókòó síbi tọkàn wọn bá fi sí, wípé èyí tí àǹtí Wahe ń ṣọ́ òun kiri, tó ń tẹ̀lé òun kiri, wípé kó má ṣe mọ́, wípé torí òun ò wá ní anybody lára, jẹ́jẹ́ òun lòún jókòó ara òun, wípé kí àǹtí Wahe má ṣọ́ òun kiri mọ́, kó jókòó síbi tọkọ ẹ̀ bá fẹ́ sí, kó má wá sílé òun, kó má wá sí anywhere ibi tó ń bá wà, kó má wá, kán stay lórí ilé wọn. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan kékeré o. Wọ́n ní gbogbo àwọn family àǹtí Wahe ń bẹ Queen Naomi wípé kí wọ́n dáríjì àǹtí Wahe, kí wọ́n forgive àǹtí Wahe. Wọ́n ní àǹtí Wahe ní àwọn ò jà mọ́, àwọn ò ní attack Queen Naomi rárá. Wọ́n ní Queen Naomi ní tí wọ́n bá try ẹ̀, nǹkan tó ń gbé wá làwọn máa gbé padà fún wọn. Tí àwọn bá lanu, àwọn ogun ọ̀run wọn máa dìde ni. Wípé torí àwọn mọ gbogbo nǹkan tí wọ́n ń send sí àwọn, wípé gbogbo ẹ̀ làwọn ń rí. Wọ́n ní wọ́n bẹ̀bẹ̀, wọ́n kúnlẹ̀, Wọ́n ní kán dáríjì, wípé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n nítorí àwọn ò fẹ́ wàhálà, jẹ́jẹ́ àwọn làwọn wà, làwọn wà níbi tí ọkọ àwọn fi àwọn sí. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó bá kọjú ìjà sí àwọn, wọ́n ní àwọn ogun ọ̀run wọ́n máa dìde láti bá wọn ja ìjà yẹn. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí àǹtí wa bó ṣe kúnlẹ̀ níwájú bàbá wa Dèjì of Àkúrẹ́ nìyẹn pé kán bá wọn bẹ Queen Naomi pé àwọn ò jà mọ́ o, àwọn ò fẹ́ wàhálà, àwọn ò tiẹ̀ jà mọ́, àwọn ò ní strength ìjà mọ́, àwọn ò ní ẹ̀mí wàhálà mọ́. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé. Ní ìsìn, wọ́n ní àǹtí wa pé wọ́n náà bẹ Queen Naomi o. Wọ́n ní Queen Naomi ní àwọn ò ní anything against ẹ̀, kó dúró síbi tọ́kọ ẹ̀ fẹ́ sí. Ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ nìyẹn. A dúpẹ́ fún gbogbo etí tó ń gbọ́ wa o. A dẹ̀ dúpẹ́ fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ́ ń like, tẹ́ ń share. Gbogbo ẹ̀yin old subscribers àtẹ̀yin new subscribers, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o. Ilé àti ọ̀nà yín kò ní dojúrú o. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní wálẹ̀ o ní agbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all.